Hey, lórí ọ̀rọ̀ omi yìí, omi ti di gòbé báyìí o. Ṣẹ̀ṣẹ̀ rí pé omi yìí ni bàbá Nasiri sọ̀rọ̀ nípa ẹ̀, omi Babalọ́lá tí wọ́n ní alàgbà Ìsíkáyà tì tó ní kán lọ́ọ́ máa pọn omi borehole. Bàbá yìí wá fi àwọn àpẹẹrẹ oríṣiríṣi lélẹ̀ tó wà nínú Bíbélì pé àwọn ọ̀nà tí wọ́n fi omi ṣe àwọn ìwòsàn ńláńlá fáwọn èèyàn ńláńlá nínú Bíbélì. Wọ́n ní ẹ wò ó, eléyìí máa di wàhálà gidi gan o. Wọ́n ní ẹ ṣáà ní kàn bá wọn ṣí omi yìí lẹ̀, because omi yìí natural omi ni tí everybody ti ń gba agbára, kò tìgbà tí wọ́n bá ti omi pa. Wọ́n wá ní omi yìí, wọ́n fi gbogbo àwọn keg táwọn kó lọ tí wọ́n ní dandan kọ́ ṣáà ló máa pọn omi ní ẹnu tap. Wọ́n ní omi tap, ìgbàgbọ́ ni àwọn fi ń pọn omi yẹn, tómi yẹn dẹ̀ ń ṣiṣẹ́ àrà tó ń ṣiṣẹ́ ìyanu. Wọ́n ní bóyá wọn ò fẹ́ kí àwọn ẹlòmíì tó wọn ni wọ́n ṣe gbé àwọn ìgbésẹ̀ yìí o. Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run máa gbọ̀nà mí o. Bàbá yìí ṣáà bínú rẹpẹtẹ ṣá. Wọ́n ṣáà dárúkọ àwọn oríṣiríṣi bàbá bàbá tó wà nínú ìjọ CAC láti bẹ̀rẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí kó tó di yanpọ̀yanrìn. Ẹ já jọgbọ́ lẹ́nu bàbá Nasiri. Ẹ má gbàgbé láti máa fi opinion yín sílẹ̀. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share.
Ṣe àlàyé rẹ̀. One, ènìyàn máa jẹ́ èèyàn, Ọlọ́run á sì máa jẹ́ Ọlọ́run. Ènìyàn, Ọlọ́run ló lè tún ohun tí ènìyàn bá bàjẹ́ ṣe. Ohun tọ́lọ́run bá bàjẹ́, ènìyàn lè tún ṣe. Ìyẹn mo fẹ́ kí ẹ mú sí ọkàn kí a mú lò. Ẹ jẹ́ kí n sọ àlàyé nípa ti omi kí n tó dáhùn ìbéèrè àwọn ọmọ Ọlọ́run. Number one, fún ìjọ Apọ́sítélì ti Kristi àtàwọn bàbá wa nípa ọ̀rọ̀ olómìdé tó ń fa argument ní ìsinyìí. Gbogbo ohun táwọn bàbá wa ṣe, wọ́n rí nínú Bíbélì o. Mi ò sọ Bíbélì tí modernization yìí o. Bíbélì táwọn bàbá wa kà, táwọn Babalọ́lá kà, táwọn bàbá Ọdúnbàjọ kà, bàbá Akínyẹlé kà, bàbá Olùtìmẹ́yìn Ọ̀rọ̀gún, àwọn bàbá bàbá tí wọ́n ti lọ. Bíbélì tán kan bàbá Olùṣeyẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ò sọ Bíbélì tí ìsìn yìí o. Bọ́ Bíbélì tí àwọn bàbá ńlá wa kà nígbà náà, omi jẹ́ iṣẹ́ ìyanu àkọ́kọ́ nígbà tí Ísírẹ́lì jáde ní Íjíbítì nínú Òkun Pupa. Ìṣòro omi ni wọ́n kọ́ pàdé. Omi ni iṣẹ́ ìyanu àkọ́kọ́ tọ́lọ́run fi jẹ́wọ́ ara rẹ̀ fún Ísírẹ́lì through Mósè ìránṣẹ́ rẹ̀. Nínú ìwé Exodus 15:23 to 27, Exodus 15:23 to 27, Bíbélì jẹ́ ká mọ̀ wípé wọ́n dé odò Mara, ó korò, kò ṣeé mu. Mósè wá mú igi ní ìgbà yẹn. Jésù sì ń ṣiṣẹ́ nínú ohun gbogbo, kò tí ì di ènìyàn wá sáyé. Igi tí Mósè mú ìgbà yẹn túmọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Kristi. Ó wá sọ sínú odò yẹn, odò yẹn dẹ̀ di dídùn. Ìyẹn ni ó kọ́kọ́ fún àwọn Ísírẹ́lì lọ́kàn balẹ̀ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run lẹ́yìn ìgbà tá a kọjá ní Òkun Pupa. Nígbà tí wọ́n dẹ̀ kọ́kọ́ máa dé, gẹ́gẹ́ bí Ọlọ́run ti kọ́kọ́ pe Àpọ́sù Babalọ́lá létí odò, it will have a meaning. Ìgbà tí wọ́n kọ́kọ́ máa dúró, etí odò ni wọ́n kọ́kọ́ dúró sí. Ìyẹn ní ìwé Exodus 15 verses 27 yẹn. Bíbélì pé wọ́n sì dé Élímù, níbi tí kànga omi 12 gbé wà àti 70 ọ̀pẹ, wọ́n sì dó sí ìhà omi wọn nì níbẹ̀. This is the first one tọ́lọ́run kọ́ prove ara rẹ̀ fún ọmọ Ísírẹ́lì. Ìyẹn fún àwọn tó against omi ni o. Ní èkejì, bí a bá wo ìwé Àwọn Ọba Èkejì 19 to 22, ìwé Àwọn Ọba Èkejì 19 to 22, mo máa ka verses 21 and 22 rẹ̀. Iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí Èlíṣà kọ́kọ́ ṣe nígbà tí ó rí odò kọjá, tí gbogbo ayé fi mọ̀ wípé yes, wòlíì ni ènìyàn, àmì Ọlọ́run wà lórí ẹ̀, ó ní omi. Bíbélì wípé verses 21 to 22 wípé òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wípé, báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀.
22 wípé bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà ti sọ. Ẹ gbọ́ o, Bíbélì ò wí pé Èlíṣà lọ sínú bọ́ọ̀lù, orísun omi yẹn ni Bíbélì ló lọ. Orísun omi yẹn kì í ṣe inú Bíbélì ò kì í ṣe manufacturer ní ibẹ̀ ni Elisha lọ. Ó lọ orísun yẹn, he went to the sources. Riley, Mahili, Haiko, Kajajaba, Solida, Haile. It is well, ẹ̀yin èèyàn fẹ́ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́ nínú ìjọ yìí. Orísun omi yẹn ló lọ o, kì í ṣe inú bọ́ọ̀lù o. Níta àwọn tó against odò, nínú ìwé Second King orí 5 ẹsẹ̀ 10 sí 15, Second King 5:10 to 15. Bíbélì wí pé Èlíṣà rán Námánì olórí ogun Síríà lọ sójú Jọ́dánì kó tẹra bọmi lẹ́ẹ̀méje kó dẹ̀ wẹ̀. Námánì wá bẹ̀rẹ̀ sí sọ ní irú ọ̀rọ̀ odò tóun ti wẹ̀. Definitely, ẹ̀yin tí ẹ sọ pé wọ́n fẹ́ fi ajo ajíìní sínú odò, wọ́n fẹ́ tún ṣe, àwọn bàbá wa fẹ́ wọ́n mọ ohun tí wọ́n rí. It is well o. Ó fi hàn pé Jódánì kì í ṣe omi tó dán tó wà òkè fún ojú rírí, ṣùgbọ́n agbára Ọlọ́run bẹ́ẹ̀. The powers of God is in it. Kì í ṣe omi tó gbajúmọ̀ àbí tó wà òkè tí ó ṣe é mu. Torí bẹ́ẹ̀ Námánì condemn ẹ̀, but Ọlọ́run gangan wà ń bẹ̀. Fún ẹ̀yin tí ẹ ní odò yẹn àwọn ó dídùn, ó ṣe kíní ewé wà ń bẹ̀ kankankan. Lóòótọ́, bí ènìyàn ṣe rò kọ́ lọ́lọ́run ṣe rò. Ọ̀nà Ọlọ́run yàtọ̀ sí ènìyàn, tènìyàn yàtọ̀ sí tọlọ́run, ayé yàtọ̀ sí ọ̀run. Thank you. Ìyẹn ní ipa ti ná àwọn tí ẹ against odò. Jésù náà ó lo omi o fi wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹlẹ́yìn àtọwọ́ wọn o. Mi ò mọ̀ bóyá kò sínú Bíbélì tọwọ́ wa o, bọ̀ Bíbélì tí èmi ń kà tí ì ṣe tìgbàlódé yìí, mo rí ń bẹ̀ o. Ní ìtẹ̀síwájú nínú John 4 verses 1 to 7, ìtàn obìnrin ará Samaria nídìí kànga Jacob àti Jésù. Bó tiẹ̀ jẹ́ òwe ni Jésù Bíbélì fẹ́ fi pa. Jésù náà wá omi dé etí odò o. Tó bá dẹ̀ jẹ́ bí wọ́n ṣe gbé kọ́kọ́rọ́ sí i náà ni wọ́n gbé kọ́kọ́rọ́ sí ibẹ̀, ó ṣeé ṣe kí Jésù ti máa wá kọ́kọ́rọ́ kiri o. Mósè náà ìgbà tó máa pàdé àwọn ọmọ àlùfáà, etí odò ló ti pàdé wọn, etí kànga ló ti pàdé wọn. Nínú ìwé John 9 verses 6 to 7, verses 6 to 7, John 9 verses 6 to 7, Bíbélì wípé ní ìgbà tí ó wí bẹ́ẹ̀ tán, ó ti tú sílẹ̀, ó fi tún ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ó sì wí fún pé, lọ wẹ̀ nínú adágún Sílóámù. Ìtumọ̀ ẹ̀ tí ṣe jẹ́ rán an lọ. Ó sì gba ọ̀nà rẹ̀ lọ, ó sì wẹ̀, ó sì dé, ó sì ríran. Jésù náà rán èèyàn lọ sí etí odò. Mi ò mọ ibi tí àwa New Version Christianity, Christ Apostolic Church ti rí i pé odò títì pa àbí odò ó bàjẹ́ àbí odò àdúrà ó ní èèwọ̀ fún àwọn tó sọ pé odò yẹn ò kì í ṣe Ọlọ́run ni o. Mi ò rí rí o. Ṣùgbọ́n ohun gbogbo yé Ọlọ́run. Kò sí tó ṣẹlẹ̀ láyé tí Ọlọ́run ò mà sí, Ọlọ́run kà lè má lọ́wọ́ sí ni. Àwọn bàbá wa wọ́n ń gbé kì sí odò, wọ́n lá odò fẹ́ bàjẹ́, wọ́n ń bára wọn jà fún odidi 30 ọdún, wọn ò rátúnṣe yẹn ṣe. Odò nìkan ni àwọn rátúnṣe yẹn ṣe.
Bíbélì ní pé ká wá àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn. Àlàáfíà tó yẹ kí wọ́n wá, wọn ò wá àlàáfíà fún ìjọ, fún generation yìí. Odò gan nìṣòro náà wọn ní ìsín láti ṣàtúnṣe ẹ̀. Bí a ṣe máa ṣàtúnṣe ìjọ, ìyẹn ò kàn wá. Odò la fẹ́ ṣàtúnṣe ẹ̀. It is well o. Mi ò wá láti condemn ẹnìkankan ní ìjọ yìí for now. Láti sin lọ, tí n bá mo lọ sí odò yẹn ní April, èmi àti family mi, mo lọ síbẹ̀ ní April. Ìgbà mo débẹ̀, mo wẹ̀, mo pọn omi, mo dẹ̀ padà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wò ó. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wo keg, ẹ wo keg, ẹ wo keg mẹ́rin, ẹ wo keg mẹ́rin, ẹ wo keg mẹ́rin, ẹ wo keg mẹ́rin, ẹ wo keg mẹ́rin tí mo kó lọ sí ìkejì tí mi ò rómi pọn bọ̀. A dẹ̀ ra epo 80,000, a tún bọ̀, a tún top ẹ̀ ní 40,000. Ìgbà tá a dẹ̀ débẹ̀, kì í ṣa àwọn kan wá láti Àbújá, àwọn kan wá láti Oǹdó, wọ́n dẹ̀ padà lọ bẹ́ẹ̀. A dẹ̀ rómi pọn, a dẹ̀ wá débẹ̀, wọ́n sọ wípé wọ́n ti ti odò pa, pé a lè pọ́n lórísun mọ́, àfi tá a bá lọ máa pọ́n nínú tank. Èkíní, páìpù tá ẹ run lọ yẹn, ọjọ́ iwájú ó máa bàjẹ́, ẹ̀ rí ní rẹ̀. Èkejì, inú ike tẹ́ ẹ gbé sókè yẹn, ẹ máa wọnú ẹ̀, àwọn èèyàn yóò máa wọnú ẹ̀, àwọn plumber á máa wọnú ẹ̀, á máa jáde láti máa fọ̀ lẹ́ẹ̀kankan, omi wọn á bọ́ síbẹ̀. Ẹ̀kẹta, àtẹnìtàn táwọn bá fẹ́ pọnmi tí ò sí iná, tí ò sí generator, wọn ní tank tí wọ́n ti tì pé kò sómi, kò sí generator. Ẹ̀yin fúnra yín, ẹ̀yin tí ẹ̀ ń support yìí, kò sí wàhálà o. Ẹ jẹ́ kí gbogbo àjọ jókòó ká ro ohun tí ń ṣẹlẹ̀ yìí. Odò Babalọ́lá yẹn kì í ṣe odò CAC nìkan, gbogbo ayé. In fact, àwọn kan máa dìídì rán àwọn èèyàn wá láti abroad láti wá máa pọn omi yẹn lọ, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún àwa tá a gbàgbọ́ nú ẹ̀. Nígbà ayé bàbá Abíára, kò tilẹ̀kùn mọ́ àwọn ọ̀dọ́ ká má dìde. Bàbá mi Sky Adébẹ̀, the first ohun tó kọ́kọ́ ṣe ni pé ó ti orísun pa, orísun ìpè pa, kò sẹ́ni lè wọ ọbẹ̀ mọ́. Ó tó gbé abáyé, ó tó ti odò pa, kò sẹ́ni lè wọ ọbẹ̀ mọ́. Ṣé káwọn èèyàn míì má bàa dìde mọ́ ni? Ìgbà tí bàbá Abíára dẹ̀ wà ń bẹ̀, ìwọ ẹ̀yin máa káwọn èèyàn wá sórísun, wọ́n á gbàdúrà, á yíra, ẹlòmíín lálàá níbẹ̀, ìtàn rẹ̀ yí padà. Ní ìsìn ó di tọ̀dọ̀ bàbá Ìskáyọ̀, ó dẹ̀ ti gbogbo ibi tí májẹ̀mú Apostle Kristi, Apostle ìjọ Apostle Kristi táwọn ọmọ Ọlọ́run lè máa wọ́ gbàdúrà. Tí ẹ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe modernization, kì í ṣe ọ̀rọ̀ ìjà lélẹ̀. Ṣe bí ẹ lè bí a ṣe ń lọ sí Jerusalem, Israel káàkiri yẹn, ẹ lè gbé àwọn security síbẹ̀ ká máa san owó. Tá a bá sanwó, àá dẹ̀ wọ ọbẹ̀, àá wẹ̀ àbí àá pọnmi, olúkúlùkù á lọ. Ní ìgbà táyé bàbá Abíára, ẹ̀yin lè wọbẹ̀ láago 1 ọ̀run, aago mẹ́. Ẹ wo ìké, ẹ wo ẹ̀fọ̀n, bó dé odò ọ̀ní lẹ́fọ̀n, ẹ wọbẹ̀ láago 12, aago 3 ọ̀run, ẹ pọnmi, ẹ dẹ̀ lọ, torí ìgbàgbọ́ wa nìyẹn. Ẹ wo bẹ́ẹ̀rì Babalọ́lá lẹ́fọ̀n, tẹ́lẹ̀ tá àmọ́ ẹlòmíì á wọ bó tí mo kà rí pé ìjọba bàbá Ọládélé àti bàbá Èskáyà, wọ́n ṣàfẹ́ make sure pé wọ́n pa gbogbo legacy Babalọ́lá rẹ́. I'm sorry to say, bí èmi ṣe rí sí ni o, mi ò mọ̀ bóyá kò rí bẹ́ẹ̀ lọ́kàn wọn, but gbogbo ibi tí májẹ̀mú Apostle Babalọ́lá wà, ẹ dẹ̀ sí ilé ẹ̀ off, ẹ yọ kúrò nínú kàlẹ́ndà, ẹ pa date kíní rẹ, ẹ pa ilé rẹ, ẹ pa. Ah, it is well. Bàbá Ìskáyà tó dẹ̀ ń ṣe èrè o, kò yẹ date tiẹ̀. Ẹ ṣáà mú gbogbo covenant Babalọ́lá, ẹ ṣáà make sure pé nínú ìjọ bàbá Ìskáyà àti bàbá ẹ sọlá, ẹ ṣáà lẹ́sẹ̀ pé ẹ cancel gbogbo. Ẹ má bínú kí n tí mo sọ yóò mú bẹ̀yìn. Ẹ ṣí odò fáwọn ọmọ Ọlọ́run. Omi ṣeun tí a lè máa fi ṣe ahun fún èèyàn. At least irú odò yẹn àti orísun ìpè, ẹ lè ká wọn security síbẹ̀, ká máa sanwó, ká dẹ̀ máa lọ, ká sàrí ká sà ibi táwa gbàgbọ́ sí nìyẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mi ò gan àwọn bàbá àbá, Mo bẹ̀ wọ́n ní ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Àpọ́sítélì Kristi, kì í ṣe torí mi nìkan, torí gbogbo wa ni. Ìyàtọ̀ wà nínú borehole àti orísun ìpè o àti orísun omi o. Ìyàtọ̀ wà nínú borehole àti orísun omi o. Modernization, mi ò ní kò dá o. God of our God of hosts, ìyẹn náà wà. Mi ò sọ pé kò dá o. Modernization, mi ò against pé wọ́n gbé omi padà sí borehole o, ṣùgbọ́n kí wọ́n ṣe ní ọ̀nà tí àwọn tó gbàgbọ́ sí borehole ká máa kún nínú ike dídùn yẹn. Nínú ọkàn wa ènìyàn kan, àwa rò pé wọ́n fi nǹkan kan sínú ike yẹn tó ń fi sọ pé tàṣẹ tàṣẹ, gbogbo ayé gbọ́dọ̀ lọ máa pọn nínú ibẹ̀ yẹn. Tí ó bá jẹ́ pé ẹ fi nǹkan kan sínú ibẹ̀ yẹn tí ní ìsínbà gbogbo ẹ̀yin gòkè, àwọn ọmọ ìjọ ayé wọn bàjẹ́, ẹ̀yin pásítọ̀ ẹ̀yin gòkè, ayé ọmọ ìjọ bàjẹ́, àdẹ̀mọ́ tí ẹ ṣe. Nígbà tẹ́ ẹ bá ní dandandan kí gbogbo wa lọ máa pọnmi nínú borehole tí orísun dẹ̀ wà ńlẹ̀, kó má ṣe pé bóyá ẹ ti tó ní nǹkan tí ẹ ṣe sínú borehole yẹn tẹ́ fẹ́ jẹ́ kí gbogbo ayé máa mu láti inú omi kànga yẹn, pé ibẹ̀ lẹ ti ń mu, torí èṣù gbọ́n nínú ìran rẹ̀. Èṣù gbọ́n ní àwọn ọmọ òkùnkùn gbọ́n nínú ìran wọn pé gbogbo wa gbọ́dọ̀ máa mu omi ní gbogbo wa gbọ́dọ̀ máa mu omi nínú kànga kan. Kò possible. Ẹ ṣàánú wa, ẹ gbọ́n jù wá. Ẹ̀yin ọmọ òkùnkùn, ẹ gbọ́n mí pé àwọn bàbá alókùnkùn, ẹ má sì ń gbọ́ o. Òkùnkùn gbọ́n ju ìmọ́lẹ̀ nínú ìran wọn. Bó lẹ ṣe máa mọ déètì pé gbogbo wa gbọ́dọ̀ máa mọmi nínú ìkòkò dídùn yẹn? Tí ó bá dẹ̀ jẹ́ pé àwọn tó fẹ́ máa mọmi nínú ìkòkò dídùn yẹn, ẹ fún wọn ká máa mú nínú borehole yẹn. Àwa tá a dẹ̀ gbàgbọ́ nínú ìpè àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa pọn omi wa. Ẹ fi ibẹ̀ sílẹ̀ fáwọn àyànfẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Bàbá wa Abíára, ẹ̀sìn wà láyé, gbogbo kìíní ìrí báyìí. Ẹ bá wa bẹ̀ bàbá Ẹ̀sìkáyà kó jọ. Bàbá wa Ọ̀dẹ́jọbí, tó bá dìwòye ọdún tó ń bọ̀, wọ́n á ti ànáàsì fadá nínú ìjọ Àpọ́sù tí Kristi tó máa gba ipò yín. Ẹ jọ, bàbá Ọ̀dẹ́jọbí, bàbá wa yẹ wá, àyànfẹ́ ni gbogbo yín. Ẹ má wo ìran, ẹ má wo jẹnẹrẹ, ẹ má wo ṣèèṣì níran. Bàbá wa Òbí Wálé, bàbá Professor Fẹ́mi Adédèjì, bàbá wa Kérédolú, bàbá wa Ọládòkun ní Ètìrẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá bẹ bàbá ẹsẹ Ọládélé, gbogbo ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, màmá Bọ́lá rẹ, gbogbo yẹn, ẹ bẹ̀ àwọn bàbá kí wọ́n ṣàánú wa, kí wọ́n tí omi Babalọ́lá sílẹ̀, kí wọ́n ro ti kú àtàdé ìdè Jésù, kí wọ́n ro ti ẹ̀jẹ̀ orí igi àgbélébùú. Ẹ má jẹ́ kí gbogbo wa máa mọmi nínú ìkòkò dídùn yẹn. Gbogbo wa, Ọlọ́run wa èso Ọlọ́run dídùn náà. Ẹ má force wa láti má bàbá orí òkè ìkejì ara kejì, ọmọ Ọlọ́run nìyí. Ẹ bá àwọn bàbá sọ̀rọ̀ láti ìgbà tó ti wà ń bẹ̀, à ń follow yín, adẹ̀rí pé ojúlówó ọmọ Ọlọ́run yín, Ọlọ́run ò sì ní padà lẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí gbogbo wa máa mọmi nínú ìkòkò dídùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ṣèdájọ́ mi, ẹ má ṣèdájọ́ mi. Mi ò sọ kankan láti gbé ara mi kalẹ̀ bí olódodo. Ẹ bá wa bẹ̀ àwọn bàbá kí wọ́n jọ̀ọ́. Gbogbo wa ò lè máa mọmi nínú ìkòkò dídú. Kí wọ́n, mi ò against modernization wọn, bó jẹ́ kí wọ́n ṣe, kí wọ́n máa ṣí ibẹ̀. Odò yẹn ti gbogbo ayé ni. Ẹlòmíà wá lágo 9 òrùn, ẹlòmíà wá lágo 12 kún á lọ. Ẹ gbé kí kúrò, ẹ jẹ́ kí aṣọ́dọ̀ wà ń bẹ̀ ká máa sanwó tá a bá fẹ́ wọlé. Ṣé bí ẹ ń lọ káàkiri gbogbo àgbáyé, ẹ ń lọ ká anybody ló lè wọ redemption camp báyìí kó gbàdúrà, á dẹ̀ gbàdúrà ní ọ̀tá, á dẹ̀ jáde. Àwọn ìjọ wọ̀nyí kẹ̀, ọ̀dọ́ wa ni wọ́n ti kọ́ gbogbo kinní wọ̀nyí. Ẹ má jẹ́ ká padà sẹ́yìn. Ìran generation ṣe iṣẹ́ jọ. Ẹ bá bí àwọn bàbá kan sí omi yìí, ká sí omi yìí, ká má lo ayé àwọn ọmọ mọ́. Mo sọ̀rọ̀ àti sọ bígbà tí wọ́n fẹ́ fi kíní, wọ́n fi kíní yẹn ṣe májẹ̀mú pé gbogbo a gbọ́dọ̀ máa mọmi nínú ìkòkò kan. A lè bẹ́sùn máa mọmi iṣẹ́ ẹ. Dá wa padà síbi tí ẹ ti bá wa. Òòṣà bí ẹ lè gbè wá, ẹ fi wá sílẹ̀ síbi tí ẹ bẹ́ẹ̀ ti bá wa nà án. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mo dẹ̀ gbàdúrà, Gbogbo ẹ̀ mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ táwọn bàbá yìí ṣe, kì í ṣe àwọn bàbá yìí ló ṣe, bí kò ṣe pé àwa àwọn kan tó wà ní ìdí ẹ̀ tí wọ́n jẹ́ òkùnkùn ló ń tì wọ́n sí. Kì í ṣe àwọn bàbá yìí ló ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Àwọn yẹn ló ń support, tí wọ́n text message, comment pé omi yẹn ń sọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, mo tún wà lórí ìkúnlẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo tún kúnlẹ̀ bẹ̀ yín. Ẹ ro ti àwa tá a lè mọmi nínú ìkòkò dídún. Ẹ jọ̀ọ́, ẹ yé darí gbogbo wa sí ní ìkòkò dídún. Ẹ jẹ́ kí àwa kan máa ṣe Ọlọ́run àwọn bàbá wa, kí àwọn kan dẹ̀ máa sin Ọlọ́run àwọn Ọlọ́run ìgbàlódé. Simple as ABC. Ó pé fún gbogbo wa torí olú ìkan fẹ̀rẹ̀ dé. Ẹ̀yin bàbá bá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣí odò fún wa. Mo gbé keg mẹ́rin, mo sì ná owó. Ẹ wo keg mẹ́rin, mo sì ná owó, mo sì tún padà. Àwọn míín wá láti Àbújá, àwọn míín wá láti Adó, àwọn míín wá láti Àkúrẹ́, wọ́n sì padà. Ìsọ̀sọ̀ tá a gbọ́ ni pé kò sẹ́ni lè pọnmi ní orísun mọ́, àfi tá a bá lọ máa pọn ní odò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, lórí ìkúnlẹ̀. Mo fi orí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó odò yẹn ti wòsàn, mo fi bẹ̀ yín. Bàbá Ìskáyà yìí tó ṣẹ̀ṣẹ̀ ń gbé géètì sí odò wọ̀nyí, òun náà máa káwọn èèyàn wá bẹ́ẹ̀. Á ṣe kò sẹ́ni tó ti ọ̀run mọ́. Ó dẹ̀ make sure pé òun ti orísun, òun ti bí, òun ti bí, òun ti bí. No way! Pẹ̀lú gbogbo bá ń ṣẹ̀ṣẹ̀ tí tó yìí, alọ́ dìde, Gbálájọbí dìde, Fẹ́mi Dáàró dìde, Alọ́gbọ́nyọ dìde, àwọn Olùmọ̀tẹ́ dìde, ẹ wo Táíwò tó ràràràrà. Bí ẹ bá rò pé ẹ fẹ́ dí gbogbo ọ̀nà káwọn èèyàn má tó yín, ẹ má jẹ tàn yín o. Ọlọ́run á gbọ́nà mìíràn. Mo sọ̀rọ̀ àti sọ bẹ́ẹ̀, Ọlọ́run máa gba ọ̀nà mìíràn láti gbá àwọn èèyàn dìde. Ẹ jọ̀ọ́, bàbá wa Fúnṣọ́ Àkàndé, ẹ bá bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bàbá àbá, Olúwa wà pẹ̀lú yín o.